Ètò ìdánilẹ́kọ̀ọ́ yìí ni ó yọjú àwọn ìpèníjà sóde eléyìí tí ó mú kí àwọn irè oko nílẹ̀ Nàìjíríà má ṣe jẹ́ ìtẹ́wọ́gbà lọ́jà àwùjọ àgbáyé. Bẹ́ẹ̀ sì ni wọ́n wá pè pé kí àwọn tí wọ́n nífẹ̀ẹ́ láti máa kó àwọn ọjà tí kìí ṣe epo yìí lọ sí orílẹ̀-èdè mìíràn ní àgbáyé, kí wọ́n máa fi àfikún eléyìí tí ó yẹ sí àwọn ọjà náà, kí wọ́n sì máa sọ wọ́n di eléyìí tí yóò ṣe ìtẹ́wọ́gbà ní àwọn ọjà àgbáyé. Ìrèdí ni pé láti lè mú kí ìwòye tó dára wà fún àwọn ọjà yìí, kí wọ́n sì jẹ́ ìtẹ́wọ́gbà láàárín àwọn ọjà yòókù lágbàáyé. Àwọn olùdánilẹ́kọ̀ọ́ níbẹ̀ tí a ti rí Ọ̀jọ̀gbọ́n Fọlá Lásìsì tí wọ́n jẹ́ onímọ̀ ẹ̀rọ nípa ètò iṣẹ́ ọ̀gbìn, Ọ̀mọ̀wé Abdulrafiu Ayọ̀lá Mọ̀nsọ̀rọ̀ tí ó wá láti iléeṣẹ́ tí ó ń rí sí ètò ọ̀gbìn àti ìwádìí nílùú Ìbàdàn, àti olùgbaninímọ̀ràn kan nípa ti èrò káràkátà nílé iṣẹ́ tó ń rí sí kíkó àwọn ọjà nílẹ̀ Nàìjíríà lọ sí òkè òkun, Francisca Ọ̀dẹ́gà, tí wọ́n ṣojú fún níbẹ̀, rọ àwọn ọ̀dọ́ àti àwọn tó ń pèsè àwọn ohun ọ̀gbìn nílẹ̀ Nàìjíríà láti ṣe àmúlò àǹfààní tó wà nínú ètò iṣẹ́ ọ̀gbìn nílẹ̀ Nàìjíríà fún ìlọsíwájú àti ìlọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ti ara wọn.
Tí àwọn ọ̀dọ́ wa tí wọ́n bá farabalẹ̀ dáadáa, tí wọ́n bá tójú bọnú pípèsè production cashew àti trading àti marketing nínú ẹ̀, wọ́n á rí ibi tí àwọn náà máa lè jókòó sí tí wọ́n á máa earn living nínú ẹ̀.
Ìdí tí àwọn èèyàn fi máa ń wò ó pé àwọn ń kúrò ní ìlú wa lọ sí ìlú mìíràn láti máa lọ ṣe nǹkan kan sí kejì. So tó bá kúkú dúró nílẹ̀ ilẹ̀ wa ń bì báyìí, tó bá mú irú àwọn àgbẹ̀ àwọn nǹkan afokosọ̀rọ̀ báyìí, tó bá ń ṣe bóyá ní ẹ̀yìnkùlé wọn kán máa ṣe nǹkan ètò àgbẹ̀, ìyẹn máa tún help, ó máa ran economy wa lọ́wọ́.
Àwọn alẹ́nulọ́rọ̀ níbẹ̀ tí wọ́n sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe lu àlùyọ nínú à ń ta ọjà sílẹ̀ òkèèrè, wọ́n á tún dábàá tí wọ́n sì rọ ìjọba láti bójú wo àwọn ìpèníjà tí ó ń kojú ìpèsè iṣẹ́ ọ̀gbìn nílẹ̀ Nàìjíríà, lára wọn tí a ti rí àwọn tí wọ́n ń ra ilẹ̀ oko láti fi kọ́ ilé. Ètò ìdánilẹ́kọ̀ọ́ yìí ni ó wáyé níbi ìpàgọ́ àpapọ̀ fún ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ jáde ti ilé ẹ̀kọ́ gíga yunifásitì ti Ilé Ifẹ̀ tí a mọ̀ sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì báyìí, tí wọ́n sì jẹ́ Mùsùlùmí, eléyìí tí ó wáyé nílùú Abẹ́òkúta tí í ṣe ìpínlẹ̀ Ògùn. Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.